Pàtàkì kan jímọ̀ lónìí. Bàbá dáadáa, Ọlọ́run kó má ṣe bọ̀ wá dúró tì wọ́n. Ẹ jẹ́ kálukú máa palẹ̀ máa túbọ̀ tán o. Bàbá wa rírí wọn rírí tá a rí wọn jímọ̀ lónìí, a mọ̀ pé wọ́n fi ń palẹ̀ mọ́ àtúbọ̀tán wọn ni. Ọlọ́run kó má ṣe jẹ́ kí àtúbọ̀tán wọn dáa. Bàbá wa Alhaj Busari Zubair Lọ́baníkà, àrí bàbá ń jímọ̀ lónìí ni wọ́n wá bá wa kírun yìí. Bàbá ni wọ́n wá bá wa kírun yìí. Bàbá tí wọ́n bí Zubairu Lọ́baníkà. Bàbá wa sọnù ọ̀rọ̀ wọn ipe rárá o, bàbá bàbá ẹ pé bàbá tèmi, bàbá tó bí èmi ní ń jẹ́ Zubairu o, Taofiki ló kọ tiẹ̀ o. Bẹ́ẹ̀ bá wá pé ẹ má fowó kọ bàbá mi pé mọ́ o, ó kọ ara rẹ̀ ni ẹ fi máa pè é. Bẹ́ẹ̀ bá pè é, ẹ pè ní Taofiki. Bàbá wọn wí bẹ́ẹ̀. Bàbá wa fẹ́ fi tí wọ́n wí yẹn, wọ́n fẹ́ fi rinlẹ̀ fún gbogbo ayé páwọn ọ̀kan wí lẹ́nu lásán. Bàbá sọ nú ọ̀rọ̀ wọn pé èmi o, mo wà pẹ̀lú ìmáàmù Ògbómọ̀ṣọ́ o, mo wà pẹ̀lú wọn. Wọ́n sọ nú ọ̀rọ̀ wọn wípé èmi o, èmi ọ̀bá Mọ̀nsúrù Èjìdé jà o, torí pé mo mọ Mọ́kà, mo mọ Mọ̀dínà, mo sásàfà, mo rúwà, mo lọ Mọ́kà, mo dé mo gún bàálù rí láyé. Mọ̀nsúrù Èjìdé lọ sanwó bàálù mi tí mo fi lọ Mọ́kà. Bí ọ̀gá ti wí fún gbogbo ayé nìyẹn. Bàbá wa sọ pé kẹ́ ẹ má bàa wò pé mo kàn wí ni, èmi náà wà á kíjímọ̀ kódà kí wọ́n gbé mi wá. Wíṣíà ni wọ́n fi yé bàbá débi. Ṣàpérù wọn gan, wọ́n yọ̀ǹda wọn ká máa kírun wọn lé. Ṣùgbọ́n bàbá fẹ́ fi hàn fún gbogbo ayé pé àlẹ́ mi sẹ́, èmi ọ̀bá ìmáàmù Ògbómọ̀ṣọ́ jà. Ibi tí gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ sì dúró sí lórí ọ̀rọ̀ ìmáàmù lèmi náà dúró ní bàbá fi wá jímọ̀ lónìí. Bàbá, Ọlọ́run ní jẹ́ ẹ máa padà sí ibú, ẹ sì ra láyọ̀. Gbogbo ohun tí ń bà yín nínú jẹ́, Ọlọ́run ó sọ dídùnnú. Gbogbo ohun tẹ́ ń fẹ́ lọ́lọ́run ó ṣe fún yín. Táófìkì náà tí ò ṣe ti ń tẹ́ yín lọ́rùn, Ọlọ́run ó jẹ́ padà ṣe ń tó tẹ́ yín lọ́rùn. Táófìkì yóò ṣe ń tó tẹ́ yín lọ́rùn. Táófìkì yóò ṣe ń tó tẹ́ yín lọ́rùn. Kí sì ní tó tẹ́ yín lọ́rùn? Ń tó tẹ́ yín lọ́rùn náà lárí tẹ́ ẹ ṣe. Ìǹtẹ́ ẹ̀fẹ́ náà ní kí Táófìkì náà máa wá kírun pẹ̀lú wa ní mọ́sálásí ń bí lọ́jà àgbó tó tẹ́ yín lọ́rùn nu. Torí bẹ̀lẹ̀ yín wáyìí. Torí bẹ́ẹ̀, èyí tó tẹ́ yín lọ́rùn, Ọlọ́run ó jẹ́ kó tẹ́ òun náà lọ́rùn. Ọlọ́run ò ní ṣe é lọ́mọ tí ó ṣe tiẹ̀ lọ́tọ̀. Ọlọ́run ò ní ṣe lọ́mọ tí ó ṣe tiẹ̀ lọ́tọ̀. Pẹ̀lú ògbó Ọlọ́run, Táófìkì, Ọlọ́run ó fún létí gbọ́. Ọlọ́run ó fún létí gbọ́. Ọlọ́run ó fún létí gbọ́. Ọlọ́run ó bá wa yí dà. Ọlọ́run ó bá wa yí dà. Torí ẹni tó ní làákàyè, ẹni tó lọ́pọlọ, tó mọ̀rọ̀ sọ, ọ̀dàláhán, tó bá lo gbogbo ẹ́fọ́ọ̀tì yẹn síbi ìṣètò Ọlọ́run, ẹ̀sìn wọ́n gbòòrò. Gbogbo ẹ́fọ́ọ̀tì tí ẹ mọ̀ gbogbo agbára yẹn ká sọ pé wọ́n lò ó síbi ká fi gbẹ́sìn Ọlọ́run lárugẹ ni. Islam Ògbómọ̀ṣọ́ ti lọ òkè gan, yóò ti lọ òkè gan. Ọlọ́run bá wa tún wọn ṣe, Ọlọ́run bá wa tún wọn ṣe, torí pé bọ̀dá wa ni wọ́n, ẹ̀gbọ́n wa ni wọ́n, a sì fẹ́ kí wọ́n máa ṣe ní tí ọ̀dà ní tí bàbá wọn ń ṣe yìí là ń fẹ́ káwọn náà máa ṣe. Ọmọ rẹ̀ ò sì ní kú òní bàbá rẹ̀ bá wà lọ́mọ rẹ̀ tó bá ti jẹun tó dáa. Ibi tí bàbá sì wà yìí dáa, ibi tẹ́ wà yìí dáa bàbá, Ọlọ́run ó jẹ́ ẹ síra láyọ̀, ẹ̀mí yẹn wàá gùn o, ẹ sì lálàáfíà dáadáa, ẹ lálàáfíà dáadáa. Nísìnyí gbogbo ẹni bá ti ń tẹ̀lé wa, wọ́n ló ti gbowó ni, sẹ́yìn náà wàá gbowó ni báyìí nísìnyí. Ẹ̀yin lẹ̀ sì gbowó lẹ̀ gbàsẹ̀ mọ́ yìí fúnra yín lẹ̀ wá mọ́sálásí. Ọlọ́run bá wa dúró tì yín, Ọlọ́run bá wa dúró tì yín. Gbogbo wa láṣoríire o. Ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run má jẹ́ ó dàrú. Ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run má jẹ́ ó rẹ̀yìn. Lọ́lá Kúránù ọ̀rọ̀ Olúwa. Ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Gbogbo àwa ọmọ Ògbómọ̀ṣọ́ pátápátá ni a ó ṣoríire. Lọ́lá Kúránù ọ̀rọ̀ Olúwa.
Lọ́la Kùránù subhana.